Ọ̀pọ̀ ọmọ Yorùbá ní inú bí kọjá sísọ. Bẹ́ẹ̀ ni wọ́n ránṣẹ́ sí àwọn ẹbí Aláàfin Ọ̀yọ́, Ọba Lámìdí Adéyẹmí, ìyún ikú bàbá yèyé. Wọ́n ránṣẹ́ pé káwọn ẹbí ẹ̀, pàápàá àwọn ọmọ ẹ̀ tó rí tówó ṣe, pàápàá ọmọ ẹ̀ tó ń ṣojú ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá, ìyún Ọ̀nàrẹ́bù tí gbogbo ayé mọ̀ sí Skimeh, ìpè kán dìde sí ọ̀rọ̀ náà nítorí pé ẹ̀sín àti àbùkù ló jẹ́ fún Aláàfin àti gbogbo ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni wọ́n ń sọ báyìí pé ó fẹ́ di ẹ̀sín àti àbùkù sí Aláàfin tó wàjà lọ́dún 2022 lọ́rùn? Wọ́n máa ní bí ọ̀kan lára àwọn olórí kábíyèsí tó ti lọ́ọ́ fẹ́ ọkọ míì lẹ́yìn tí kábíyèsí kú báyìí, olórí Dámilọ́lá, bí nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn àti ẹni tó ń fẹ́ báyìí tó jẹ́ gbajúgbajà olórin tàkasúfèé tó máa ń hùwà bí ọmọ tani, ìyẹn ọ̀gbẹ́ni Habib Òkìkíọlá, ẹni tó pè yàn mọ̀ sí Portable. Ó ní wọ́n máa jẹ́ kó di mímọ̀ o ìpè nǹkan tí Portable, ọ̀rọ̀ burúkú tó sọ sí olórí Dámilọ́lá, ìyẹn ìyàwó àná fún ààrẹ fún Aláàfin Ọ̀yọ́, ipò ọ̀rọ̀ náà burú, ó sì kó àbùkù bá Aláàfin àti gbogbo ilẹ̀ Yorùbá. Jẹ́jẹ́ ni olórí Dámilọ́lá ló lọ kọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára tó ń dá ọ̀rọ̀ kọ, ṣùgbọ́n tí Portable tó lọ kọ̀rọ̀ yìí pé ní ìgbà tí òun fẹ́ lẹ́yìn ìpapòdà Aláàfin, ó ní gbogbo ìnáwó àti bùkátà ló ń gbé. Ó ní kódà bùkátà ọmọ ẹ̀ tí ò lè dágbé òun lòún bá ń gbé. Ó ní ṣùgbọ́n ó fẹ́ fi ibi sú òun báyìí. Ẹ sì rántí pé lẹ́yìn ìpapòdà Aláàfin Ọ̀yọ́, ẹni olórí Dámì tó ti lé jáde láàfin láti ìgbà ayé kábíyèsí ni ló ti ń fẹ́ Zazu, ìyún Portable gẹ́gẹ́ bá tún ṣe ń pè é, olórin tàkasúfèé, tó sì jẹ́ pé ọ̀rọ̀ burúkú tí Portable sọ pé olórí Aláàfin Ọ̀yọ́ ti ń kọjá àyà rẹ̀ àti pé òun lòún bá tọ́jú ọmọ ẹ̀ àti gbogbo bùkátà ẹ̀, ó jẹ́ ìtóbi ọ̀pọ̀ ọmọ Yorùbá nínú pé àbùkù tí wọ́n fi ń kan, tí Portable fi ń kan olórí Dámilọ́lá kì í ṣe fún olórí Dámilọ́lá òbí kò ṣe gbogbo ilẹ̀ Yorùbá, tó sì ń bẹ àwọn ọmọ Aláàfin Ọ̀yọ́ pé tán bá ti rí àdájú pé ọmọ wọn ni ọmọ tó wà lọ́wọ́ olórí Dámilọ́lá, dípò tí irú Zazu yun Portable yóò fi máa ṣe rẹ̀gùn lé àwọn lórí àti gbogbo ilẹ̀ Yorùbá, kẹ́ kúkú gbọ́ ọmọ náà ká sì máa ṣe ìtọ́jú ẹ̀, kó wá jẹ́ pé olórí Dámilọ́lá àti Portable nìkan ni wọn yóò jọ máa dá ayé wọn ṣe.